Sí ìwé Kọ́ríńtì kejì orí 10. Níbẹ̀ la ti ń kẹ́kọ̀ọ́ ní àṣálẹ́ yìí. Mo ka ẹsẹ̀ 5 nítorí àkókò. Àwa sì ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń dì wọ́n, àwa ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti ohun gbogbo, gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń dì wọ́n, à ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Olúwa bá wa sọ̀rọ̀, kọ́ wa látòkè wá, jọ́rọ̀ náà ó yé wa lórúkọ Jésù Olúwa wa. Kókó tá à ń gbéyẹ̀wò náà ni ó wà nínú ẹsẹ̀ 5 yẹn tí a ti kà tó sọ pé àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Kókó yẹn náà ni mo fẹ́ fi bá wa sọ̀rọ̀. Gbogbo èrò à ń sọ wọ́n kalẹ̀. Onírúurú èrò ló wà. Ó lè jẹ́ èrò rere, ó lè jẹ́ èrò búburú. Onírúurú èrò tàbí ìpinnu, èrò ọkàn. Báyìí ni n ó ṣe, ọ̀nà báyìí lèmi ó gbé gbà, èrò tèmi leléyìí, ìpinnu tèmi leléyìí. Gbogbo èèyàn pátápátá ló ní èrò tiẹ̀, ìrònú tẹnìkọ̀ọ̀kan yàtọ̀. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ wa ti àṣálẹ́ yìí, gbogbo èrò ó ní à ń sọ̀kalẹ̀ tí a sì mú wá sí ìtẹríba fún Kristi. Òun ni kókó tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa gbogbo èrò, àwọn èrò kan ń bẹ tó jẹ́ pé a ní láti mú wọn kí wọ́n tẹríba fún Kristi. Wọn ò ní fẹ́ tẹríba, ṣùgbọ́n a ní láti mú wọn tẹríba pẹ̀lú tipátipá. Àwọn ìmọ̀ kan wà tó jẹ́ ìmọ̀ búburú, èrò búburú, ìpòǹgbẹ tàbí ìlépa búburú. Gbogbo àwọn èrò tàbí ìmọ̀ tó jẹ́ ìmọ̀ búburú yìí ó jẹ́ tèṣù. Ṣùgbọ́n ibi kíkà wa ń bíbà yìí kò sọ pé àwa ń sọ èrò búburú kalẹ̀, ṣùgbọ́n ó wí pé àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga, ṣé ti rí báyìí, sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Tí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí tí ó bá nítumọ̀ sí wa dáadáa, ẹ jẹ́ á kíyèsí láti ẹsẹ̀ 3. Ó ní nítorí pé bí àwa tilẹ̀ ń rìn nípa ti ara, ṣùgbọ́n àwa kò jagun nípa ti ara. Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lé agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Àwa ń tún ẹsẹ̀ 5 yẹn kà. Ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Hallelujah. Gbogbo ohun gíga, èrò gíga, ìpinnu tó jẹ́ pé ó la ìbúra lọ pé kó má ṣe sí ìyípadà nípa ẹ̀.
Arápẹrẹ irú rẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 23, tá a bá wo ẹsẹ̀ 12 rẹ̀. Níbẹ̀ ni àwọn kan ni wọ́n ti ń fi ìbúra, ni wọ́n ti fi ń sọ̀rọ̀ wípé títí táwọn ó fi pa Pọ́ọ̀lù, àwọn ò ní jẹ, àwọn ò ní mu. Èrò tiwọn nìyẹn o. Irúfẹ́ àwọn èrò kan nìyẹn. Àwọn èrò kan ti wà tó jẹ́ wípé ó yàtọ̀ fún èrò tọlọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa tá a wà níbí. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wa náà ní àwọn èrò kan tó yàtọ̀ sí èrò tọlọ́run. Ìdí nìyẹn tí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn ò fi sọ fún wa wípé à ń sọ àwọn èrò búburú kalẹ̀ tàbí àwọn èrò rere kalẹ̀. Ó pè ní gbogbo èrò. Ẹ já farabalẹ̀ láti gbọ́ àlàyé àti ẹ̀kọ́ nínú ẹsẹ̀ yìí. Agbára Jésù pọ̀. A lè ṣe àfiwé rẹ̀ níhìn nínú ẹ̀kọ́ wa gẹ́gẹ́ bí ẹ̀rọ afúnnálágbára táwọn olóyìnbó ń pè ní transformer, èyí tí ó máa ń fi agbára fún iná tí kò bá tó nǹkan rárá, tíná náà yóò sì di alágbára. Ẹ ké hallelujah o. Ẹ já wòwe Àìsáyà, ibi tí àlàyé yẹn tó ti jáde wá. Ẹ já wòwe Àìsáyà orí 40 ẹsẹ̀ 29. Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 31. Ó ní ó fi agbára fún aláàárẹ̀. Ṣé ẹ ti rí báyìí? Ó fi agbára fún aláàárẹ̀, ó sì fi agbára kún àwọn tí kò ní ipá. Ẹ̀rí, Jésù Kristi dàbí ẹ̀rọ afúnnálágbára tá à ń pè ní transformer. Nígbà tí àwọn ìjọba tí wọ́n bá gbé ẹ̀rọ afúnnálágbára sí agbègbè kan, ẹ rí pé àwọn iná tàbí àwọn tí ó ń lo iná láyìíká yẹn wọ́n á gbádùn iná. Ìgbà púpọ̀ mo lè rántí tí iná bá lágbára púpọ̀, ẹ̀rọ afúnnálágbára yìí ló fẹ́ dín agbára náà yẹn kù láti mú kí iná tó fẹ́ jáde sọ́dọ̀ àwọn èèyàn kó mọ níwọ̀nba déédéé tó yẹ kán lò. Tí iná yẹn ò bá sì tó, ẹ̀rọ afúnnálágbára yìí ló fẹ́ fún lágbára sí tí iná yẹn á fi tó ní tí a tó wọ́n lò. Bákan náà, lọ́pọ̀lọpọ̀ gbà gẹ́gẹ́ bí aládàáni, à ń pe kinní kan, à ń pe ohun èlò tó ń lo iná kan, à ń pè ní stabilizer. Ìyẹn tó yàtọ̀ fún transformer yìí tíjọba ń gbé lẹ̀. Stabilizer yìí òun jẹ́ agbára kan tó yẹ pé a fi ń tún agbára iná tí ń bọ̀ látorí òpó tí a fi ń tún ṣe. Tí iná yẹn bá ti sọ̀kalẹ̀ síbẹ̀, táìmù tíná bá lo òkè púpọ̀ jù tó yẹ pé tó bá ipá bá fi sínú àwọn ẹ̀rọ tá à ń lò nínú ilé, ó lè jó nǹkan, ó lè ba nǹkan jẹ́. Inú stabilizer yẹn tíná yẹn bá ti sọ̀kalẹ̀ síbẹ̀, a rí i pé ẹ̀rọ stabilizer yẹn á tún agbára náà yẹn ṣe. Èyí tó bá pọ̀ jù, á fi agbára díẹ̀ kún. Èyí tó bá kéré, èyí tó bá pọ̀ jù, á dín agbára ẹ̀ kù. Èyí tó bá kéré, á fi díẹ̀ kún. Iṣẹ́ tí stabilizer, ìtumọ̀ ibẹ̀ náà lórúkọ rẹ̀ ti jáde wípé ó ń tún agbára ṣe, ó ń mú kí iná dúró déédéé. Ìyẹn ni wípé agbára tó ń ṣe ségesège, agbára yẹn á ṣe kí ni o, á balance, á lọ bó ṣe yẹ kó lọ. Gbogbo èrò tá a bá sọ̀kalẹ̀ sínú Jésù, tá a sọ̀kalẹ̀ sínú Kristi, ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀. À ń sọ wọ́n kalẹ̀. Gbogbo èrò tá a bá sọ̀kalẹ̀ sínú agbára Jésù èyí tí a fi ṣe àpẹẹrẹ gẹ́gẹ́ bí transformer yẹn, agbára Jésù yẹn á ṣe kí ni o, á ṣàtúnṣe rẹ̀. Ọ̀pọ̀ àwọn èrò là ń rò nínú ọkàn wa, èrò tí ò tọ́, èrò tí ò yẹ.
Tó bá déwájú Jésù, tá a gbé lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run á tún èrò wa ṣe. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa, ohun tá a ti ń rò pé n tí mo fẹ́ sọ rèé, èyí tá a bá gbé sọ́dọ̀ Jésù Kristi, a sọ fún wa wípé a ti dẹni ìgbàlà. Irú tó ń jáde lẹ́nu wa yẹn ò lè jáde ńbẹ̀ mọ́. Bóyá àwọn ọ̀rọ̀ ìbínú, àwọn ọ̀rọ̀ tí ò fògo forúkọ Ọlọ́run ló fẹ́ tẹnu wa jáde, èyí tí a bá sọ̀kalẹ̀ fún Kristi, a sọ pé "Mm-mm, eléyìí n lè kàn sọ̀rọ̀ jáde lásán láìsí ọ̀rọ̀ tó fi ògo fún orúkọ Jésù." Ẹ ké hallelujah.
Hallelujah.
Ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Ìdí kan pàtàkì nínú tí ò jẹ́ kó ṣe pé bóyá Bíbélì là níbí pé àwa ń sọ èrò rere kalẹ̀ tàbí àwa ń sọ èrò búburú kalẹ̀. No, gbogbo èrò ni. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ yẹn wò, ẹ jẹ́ á tún ẹsẹ̀ yẹn wò. Ìwé Kọ́ríńtì kejì tí à ń kà yẹn náà ni orí 10 ẹsẹ̀ 5 yẹn, ibẹ̀ níbi tí à ń dúró sí. Ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun tó ẹ rí i pé àfikún níbẹ̀ yẹn, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa là á òun nìyẹn o. Ó ní àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó yí wa ká, bóyá nínú ayé wa ni o, bóyá láti pàṣẹ àwọn èèyàn sí ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó yẹ pé ó ń gbéra rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run nínú ayé wa látọ̀dọ̀ àwọn ọ̀tá tàbí látọ̀dọ̀ àwọn èèyàn míì tí Èṣù ti gbé wọ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó máa ń sọ iná tó lágbára jù di yẹpẹrẹ, èyí tí kò jẹ́ kí ó lè ṣe nǹkan gẹ́gẹ́ bí ìpalára fún wa. A kíyèsí wípé nígbà púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ làwọn ọwọ́ ibi tọ́ta máa ń nà láti ta. Tá a bá jẹ́ ti Kristi, àwọn èròkérò tọ́ta lè máa rò. Ẹ má gbàgbé wípé a lè rójú èèyàn, a lè gbọ́rọ̀ ẹnu èèyàn, ṣùgbọ́n tó wà ní ọkàn èèyàn a lè rí. Ntẹ́yàn bá sọ jáde la gbọ́. Èrò inú rẹ o gbọ́dọ̀ sọ kalẹ̀ níwájú Jésù. Tó o bá sọ kalẹ̀, má gbàgbé pé ọjọ́ kan ń bọ̀. Kọ́ríńtì kínní, ẹ jẹ́ á wo orí 3 náà, ká wo ẹsẹ̀ 13 rẹ̀. Ó ní iṣẹ́ olúkúlùkù yóò hàn, nítorí ọjọ́ náà yóò fi hàn. Gbogbo àwọn èrò tó o bá sọ̀kalẹ̀, ọjọ́ ń bọ̀ tí àṣírí wọn ó tú. Ó ní nítorí pé nínú iná li a ó fi hàn, iná yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò, irú èyí tí í ṣe. Ó túmọ̀ yìí pé bọ́jẹ́sẹ́ rere, bọ́jẹ́sẹ́ búburú, bọ́jẹ́sẹ́ tó lè jóná, bọ́jẹ́ èyí tí ò lè jóná, iná là á fi dán wò. Bẹ́ẹ̀ kọjọ́ ọ̀dánwò tó dé, kọjọ́ àyẹ̀wò tó dé, kí ló dé táwa náà tá a mú ara wa ká mú wálẹ̀? Bíbélì jẹ́ kó yé wa wípé bá a bá dára wa lẹ́jọ́ lọ́jọ́ ìdájọ́, a ò ní dá wa lẹ́bi mọ́. Láti sìn táwa fúnra wa bá ti mọ̀ ohun tá a jẹ́, tá a fira wa pamọ́ níwájú Ọlọ́run, ayé wa yóò jáyé tó láyọ̀ níwájú àwọn ènìyàn mímọ́ Ọlọ́run níkẹyìn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A tún ń ṣàlàyé wípé agbára tó pọ̀ jù gẹ́gẹ́ bí àfiwé iná, iná ìjọba tó ń wá látorí òpó tí à ń ṣe bọ̀. Agbára tó pọ̀ jù tó bá ti dénú transformer, transformer yẹn ni mo fi wé Jésù Kristi gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàpẹẹrẹ rẹ̀ bọ̀ fún wa. Mo ṣàlàyé fún wa wípé agbára tó pọ̀ jù tó ń bọ̀ yẹn, tó bá ti dénú transformer, transformer yẹn á ṣe kí ni o? Á tún agbára yẹn ṣe. Á sọ agbára yẹn di èyí tí ò lè pani lára mọ́. Abájọ tó fi jẹ́ pé kò sóhun búburú kan, kò sí ohun ibì kan tí Èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ lè lò Láti pa àwọn èèyàn Ọlọ́run lára tó lè pa wọ́n lára. Ìdí ni wípé à ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo àwọn agbára tí wọ́n gbé ara wọn ga. Ẹ jẹ́ á wò Òwe orí 31 ẹsẹ̀ 23. Ìwé Òwe orí 31, ká wo ẹsẹ̀ 23 rẹ̀. Ó ní ìgbéraga ènìyàn ni yóò rẹ̀ ẹ́ sílẹ̀, ṣùgbọ́n onírẹ̀lẹ̀ ọkàn ni yóò gba ọlá. Ẹ rí Ọlọ́run báyìí. Ìgbéraga ènìyàn ni yóò ṣe kí ni? Yóò rẹ̀ sílẹ̀. Ọlọ́run máa ń rẹ ìgbéraga. Tá a bá wà níbí báyìí pẹ̀lú ọkàn èyí tí ò fi Kristi síwájú, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa wípé Ọlọ́run ó padà rẹ̀ álẹ̀, ó better ká rẹra wálẹ̀ kọ́lọ́run lè gbé wa ga. Ó ní ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀, ṣùgbọ́n kọjú ìjà sáwọn agbéraga. Nínú ọkàn rẹ, rẹ ara rẹ sílẹ̀. A lè ṣàkọsílẹ̀ ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 5. A ṣe àkọsílẹ̀ rẹ̀ láti kà nígbà tí a bá délé. Ìwé Pétérù kínní yẹn orí 5 ẹsẹ̀ 5, ibẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún wa wípé bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin ìpẹ́ẹ̀rẹ̀, ẹ tẹríba fún àwọn àgbà. Ẹ tẹríba fáwọn àgbà. Níbẹ̀, nígbà tí a bá ní ẹ̀mí ìtẹríba, tá a ní ẹ̀mí ìrẹra wa sílẹ̀, tá a ní ẹ̀mí láti fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú ayé wa, kò sóhunkóhun tó wà níwájú wa, á padà di ilẹ̀ẹ́lẹ̀, á padà di ohun yẹpẹrẹ. Òkè tó ga níwájú wa, á dèyí tá a fi rọrùn gùn, á dèyí tá a fi rọrùn gùn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Nígbà tí ó bá tú àwọn onírẹ̀lẹ̀, tó bá tún agbára wọn ṣe, wọ́n máa di ẹni tó yẹ pé wọ́n di ẹni tó yàtọ̀ sí báwọn èèyàn ṣe mọ̀ wọ́n sí. Ẹ wò wé Lúùkù orí 1, ẹ gbọ́ ohun tí Bíbélì wí ń bẹ̀. Àwọn onírẹ̀lẹ̀, nígbà Ọlọ́run bá tún agbára wọn ṣe, wọ́n máa yàtọ̀ sí báwọn èèyàn ṣe mọ̀ wọ́n sí. Wọ́n lè máa wò, àwọn kan lè mọ̀ ọ́, wọ́n lè máa wò ọ́ gẹ́gẹ́ bí ẹnìkan tí ò ní láárí tàbí tí ò já mọ́ nǹkan kan, ṣùgbọ́n bí Ọlọ́run tí máa yí ìgbà padà tó bá dé fún àwọn tó rẹra wọn sílẹ̀, Ọlọ́run yẹn tóbi ó jù bẹ́ẹ̀ lọ. Lúùkù orí 1 ẹsẹ̀ 51, ó ní ó fi agbára hàn lé apá rẹ̀, ó sì tú àwọn onírera ká ní ìrònú ọkàn wọn. Ẹ̀rí, àwọn wo là ń pè láwọn onírera? Àwọn agbéraga ní ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn onígbéraga, àwọn tó yẹ pọ́kàn wọn ga. Gbogbo ìgbìyànjú àti làkàkà wọn kìí já síbi ayọ̀. Tá a bá jẹ́ ọ̀kan nínú àwọn tó yẹ pé èrò tiwa, àwa la gbọ́n jù nínú gbogbo èrò wa. Mò ń fi gbogbo ẹnu sọ fún wa wípé pẹ̀lú agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ò lè ṣèké, tí ò sì ṣèké rí, kò wá lè dórí tiẹ̀ kó ṣèké. Mo fẹ́ sọ fún ọ wípé tó o bá jó ní ìgbéraga, àbámọ̀ ní ọgbẹ̀yìn fún ọ, kì í ṣèpè. Kọ́ má rí bẹ́ẹ̀, o ní láti rẹra rẹ sílẹ̀. Àlọ́ Ọlọ́run kọjú ìjà sáwọn agbéraga, ó sì forí ọ̀fẹ́ fáwọn rẹlẹ̀. Àwọn tó rẹra wọn sílẹ̀, Ọlọ́run máa ń gbé wọn ga. Ṣùgbọ́n àwọn tó gbéra wọn ga, kí ló ní, kí ló jẹ́ tí èsè pé Ọlọ́run ló fún ọ lórí ọ̀fẹ́ ẹ̀? Kí sì ni ibi tó o fẹ́ dé tó lérò pé Ọlọ́run ò lè gbé ọ dé? Oníláárí, oníláárí, ilẹ̀ tó fẹ́ mọ́ lọ́la ta ló mọ̀? Kí lèrò ọkàn ẹ? Ó dáa nírọ̀lẹ́ yìí láti sọ̀kalẹ̀ níwájú Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn wù mí torí pé ó pè ní gbogbo èrò. Èrò tó dáa lójú tiẹ̀ lè má dáa lójú Ọlọ́run. Èrò tí wọ́n wò pé a kò sí ń tọ́ dáa jù báyìí lọ, bóyá Èrò búburú, èrò tí Ọlọ́run ò fẹ́ ni. Ṣùgbọ́n gbà tó bá mú un déwájú Kristi, tó o kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, wàá lè rí wípé ọ̀rọ̀ Ọlọ́run ó dára lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ á wò ó, ìwé Fílípì orí 2, kí ni ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11, kí ni ó sọ? Ó ní pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Kristi, Jésù Kristi ni Olúwa, fún ògo Ọlọ́run Bàbá. Tó o bá ní nǹkan kan nínú ọkàn gẹ́gẹ́ bí ìgbéraga tó yàtọ̀ fún ètò fògo fún Jésù, àbùkù ni ó gbẹ̀yìn ẹ̀, ẹ̀tẹ́ ni ó gbẹ̀yìn ẹ̀. Àwọn èrò gíga, èrò tó ga nínú ọkàn tiẹ̀, èrò tí ò gbé ògo Ọlọ́run sókè, àbùkù lópin ẹ̀. Ìwé mímọ́ wípé ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀, ó kọ ojú ìjà sáwọn agbéraga. Ọlọ́run ń wò ọ́ tó bá jágbéraga, ó ń wọ̀nà ibi tó fẹ́ gbà wọlé sí ọlá ni. Kọjọ́ ìjákulẹ̀ tàbí ìbànújẹ́ ó tó dé, kí ló dé tó ò ní sọ gbogbo èrò ọkàn rẹ kalẹ̀ síwájú Jésù Kristi? A fẹ́ kíyèsí àwọn kókó kan díẹ̀ nínú ẹ̀kọ́ yìí. Ìwọ̀nba bí tá a bá lè dé, òun náà láti dúró lónìí. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ bi á léèrè pé kí ni ó dé tó fi jẹ́ pé gbogbo èrò òun là ń sọ̀kalẹ̀? Kí ló dé? Kókó alákọ̀ọ́kọ́ tá a fẹ́ gbé yẹ̀wò ni kí ló dé tó fi jẹ́ pé gbogbo èrò òun ni à ń sọ̀kalẹ̀? Ó ní à sì ń sọ gbogbo èrò, àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Ọ̀pọ̀ èrò ni ó tọ́ lójú wa ṣùgbọ́n tí kò tọ́ lójú Ọlọ́run. Ẹ já wòwe Òwe orí 21 ẹsẹ̀ 2, ẹ gbọ́ ohun tí Bíbélì wí ń bẹ̀. Ó ní gbogbo ọ̀nà ènìyàn ló dára lójú ara rẹ̀. Ṣé ẹ ti rí báwọn? Ìdí nìyẹn tó fi jẹ́ wípé o gbọ́dọ̀ wá sọ́dọ̀ Jésù. Èrò ọkàn tiẹ̀ tí wọ́n lérò pé ló dáa jù, bóyá ó burú jù níwájú Ọlọ́run. Mo tún ẹsẹ̀ yẹn kà kó tó gbọ́. Ó ní gbogbo ọ̀nà ènìyàn ló dára lójú ara rẹ̀, ṣùgbọ́n Olúwa ló ń ṣe amọ̀nà ọkàn. Ìgbàkigbà téèyàn bá ń ronú nínú ọkàn rẹ̀, ò ní gbà pé bọ́yá èrò tó ń rò lòdì. Ò ní mọ̀, wàá lérò wípé gbogbo ohun tó ń rò yẹn náà ló dáa ni. Bẹ́ẹ̀ ni èrò ẹ̀dá ó máa ń tọ́ lójú ara rẹ̀. Tá a bá tó wòwe Òwe orí 16, ẹ jẹ́ á wo ohun tẹ́sẹ̀ kejì náà tó sọ. Ó ní gbogbo ọ̀nà ènìyàn lé ó mọ́ lójú ara rẹ̀, ṣùgbọ́n Olúwa ló ń díwọ̀n ọkàn. Ṣé ẹ rí báyìí? Olúwa ló ń díwọ̀n ọkàn. Ẹ̀dá máa ń tò àwọn èrò jọ sínú ọkàn rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ló ń tọ́ ọkàn wa sí ipa ọ̀nà tó dára, ipa ọ̀nà tó tọ́. Bákan náà, nígbà púpọ̀ ni a máa ń ní ọ̀nà kan nínú èrò wa tí ó yàtọ̀ sí ti Ọlọ́run gédégédé. Ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn èrò tọkàn ti wá yàtọ̀ fún èrò titọlọ́run. Ṣùgbọ́n láì bá jẹ́ wípé a gbé wá sí abẹ́ ìtẹríba fún Kristi, èrò tiwa yẹn la fẹ́ gbéga. Pàápàá jùlọ nígbà tí a bá ní àwọn èrò nígbà púpọ̀ tá a bá gbé ara wa sí àwọn ipò kan èyí tí Ọlọ́run fúnra rẹ̀ ò gbé wa sí. Àwa lè gbéra wa síbẹ̀, bẹ́ẹ̀ kọ́ jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ kò ṣe kí ni o, kò gbé wa síbẹ̀. Ẹ jẹ́ á wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Òwe orí 14 ẹsẹ̀ 12. Ó ní ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé ó dára lójú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ní ọ̀nà ikú. Ọ̀nà kan dà bí ipò dá lójú èèyàn, òpin ẹ̀ ọ̀nà ikú ni. Wọn náà kíyèsí àwọn oríṣiríṣi èrò tó ń rò. Ìrònú tiẹ̀ ló máa ń dá lójú ẹ. Ìpinnu tiẹ̀, Òwe orí 14 ẹsẹ̀ 12 ni mo kà.
A gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run díwọ̀n ọkàn wa, a gbọ́dọ̀ fi díwọ̀n èrò wa, a gbọ́dọ̀ fi díwọ̀n ayé wa. Nígbà yìí, òun náà ni ìrìn àjò ayé wa ni ó lè rí bí Ọlọ́run ṣe fẹ́ káyé wa kó rí. A gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ fi kíyèsí ìlànà tàbí ìgbésẹ̀ èyí tí à ń gbé. Tá a bá tẹ̀síwájú nínú ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 9, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó burú jáì, ta ni ó lè mọ̀? Ẹlòmíì àwọn pé ọkàn mi ètàn mi jẹ, ntọ́tàn ọ jẹ jù lọ́kàn rẹ. Ẹ ké hallelujah. Dígí ọ̀rọ̀ Ọlọ́run, gíláàsì ọ̀rọ̀ Ọlọ́run tá a fi máa wojú ara wa bí ìgbà tí a bá wẹ̀ tán tàbí tá a bá múra tá a fẹ́ jáde, gíláàsì tá a fi wojú ara wa òun lọ̀rọ̀ Ọlọ́run. Ó wá tàn mọ́lẹ̀ sọ́kàn rẹ̀ ń sìn. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa wípé ọkàn ènìyàn ó kún fún ẹ̀tàn ju ohunkóhun lọ. Kó o tó lè gbégbèsè tó tọ́, àfi kó o mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀tọ̀ sọ́nà. Tó o bá mọ̀rọ̀ Ọlọ́run, gbogbo àwọn èrò tó o bá ti ń rò, ìwọ náà lọ́ọ́ gbọ́n lójú ara ẹ. Kò sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́lòmíì fẹ́ sọ kò lè mọ́gbọ́n wálé lójú ẹ, tiẹ̀ náà lọ́ fẹ́ dáa jù lójú ẹ. Èrò tiẹ̀ náà lọ́ fẹ́ tọ́jú. Kò sí mọ̀ràn kan tí a lè mú wá níbì kan tó lè jẹ́ mọ̀ràn tó lè wọ̀ ọ́ létí, torí pé n tó wà nínú ọkàn ẹ ni wàá gbà pé ló dáa jù. Bíbélì ń sọ fún wa níbí pé ọkàn èèyàn ó kún fún ẹ̀tàn ju ohunkóhun lọ, ó burú jáì. Ó ní ta lẹni tó lè mọ̀? Ẹnìkan ṣoṣo náà lẹni tó lè mọ̀, Ọlọ́run ni. Ọlọ́run tó lè mọ̀ yẹn nìkan ló lè tọ́ wa sójú ọ̀nà. Ọlọ́run nìkan lẹni tó lè mọ̀. Má ṣe tẹ̀lérú ọkàn rẹ̀, ó múni ṣìnà, kódà ó múni takété sọ́lọ́run pátápátá, tó múyàn jìnnà sọ́lọ́run. Ẹni ó bá sì jìnnà sọ́lọ́run, tó kú sínú ìjìnnà sọ́lọ́run rẹ̀, ọ̀run ègbé ní ń lọ, ọ̀run àpáàdì ní ń lọ. Ó túmọ̀ sí wípé tó o bá jẹ́ nìkan tó yẹ pé èrò ọkàn rẹ, òun nígbàgbọ́ rẹ, ọ wà nínú àwọn tó ṣìnà, ẹ̀kọ́ ìfẹ́ pè ọ́ padà wá sójú ọ̀nà. Èrò ọkàn rẹ ó ní èrò tó máa gbé sókè. O ò lè gbọ́rọ̀ ẹnìkan, ẹnìkan ò lè gbọ́ mọ̀ràn tàbí kán gbọ́ níyànjú kọ́ ọ tẹ̀lé. Èrò tó bá ti wà nínú ọkàn ẹ náà ni final. Ọ̀nà ìṣìnà ló mórílé, ọ̀nà ìṣìnà ni. Kókó ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ bi wá léèrè pé nínú àwọn èrò wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tí a ti ń rò tí a sì ń gbégbèsè lórí ẹ̀, ìjà a ti kùnà nínú àwọn ìgbésẹ̀ yẹn rí? Tó bá rí bẹ́ẹ̀, èrò míì tó tún fẹ́ rò, sọ ọmọ bó tó kùnà ń bí eyín náà, kí ló dé tó kúkú wọ́n wò nínú ọ̀rọ̀ Ọlọ́run? Tó bá jẹ́ wípé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tó ti rò, ó ti rò ó, ó dẹ̀ gbégbèsè lórí ẹ̀, ọwọ́ abájákulẹ̀ pàdé ń bẹ̀. Èyí tó o tún fẹ́ rò tàbí èyí tó o tún rò lọ́wọ́, sọ ọmọ bóyá ìjákulẹ̀ náà ló tún bá, ìjákulẹ̀ náà ló sì ẹ̀ bá ń bẹ̀. Àfi kó o wọ̀n pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni ìkùnà. Olórin yẹn ní, mo lọ lọ́run tí kì í kùnà, mo lọ lọ́run tí kì í kùnà, mo lọ lọ́run tí kì í kùnà, tí kì í kùnà, tí kì í kùnà títí ayé. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo eékún òun náà ni yóò padà kúnlẹ̀ níkẹyìn, ni yóò padà tẹríba fún Jésù Kristi. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jésù yìí, Jésù ń gan ló dàbí ọ̀tá fún gbogbo ayé lákòókò yìí. Ọ̀rọ̀ ti Jésù yẹn ni wọn ò fẹ́ gbọ́ o. Wọ́n lè gbọ́ ti gbogbo àwọn ẹlẹ́sìn yòókù. Jésù yẹn lọ́sẹ̀ wọn láti inú ìyá wọn wá, ti Jésù wọn ò fẹ́ gbọ́. Ẹ já wo ohun tí Bíbélì wí nínú Àìsáyà orí 55, Àìsáyà 45 ẹsẹ̀ 23. Ó ní, mo fi ara mi búra, ọ̀rọ̀ náà tí ó ti ẹnu òdodo mi jáde yóò sì kì yóò padà, pé gbogbo eékún yóò kúnlẹ̀ fún mi, gbogbo ahọ́n yóò sì búra Bóyá wọ́n fẹ́, bóyá wọ́n kọ̀, gbogbo ọkàn, gbogbo ahọ́n, gbogbo eékún tí ò tẹríba fún Kristi nínú ayé yìí, lẹ́yìn ayé yìí ó di dandan. Ẹni ó dá wọn, ó di dandan ọ̀dọ̀ ẹ̀ náà wọ́n padà sí. Jésù tí wọn mọ̀, Jésù tí wọn fẹ́ gbọ́ tiẹ̀, tí wọn fẹ́ gba tiẹ̀ lónìí, ọ̀dọ̀ ẹ̀ náà wọ́n padà sí. Ọ̀dọ̀ ẹ̀ náà wọ́n padà sí. Àwọn ọlọ́gbọ́n ń fi Jésù sínú èrò wọn nísinsìnyí, tí wọ́n sì ń retí ìyè tí kò ní pẹ̀kun látọ̀dọ̀ rẹ̀, torí wípé ó ń tọ́ wọn sípa ọ̀nà ìyè. Ṣùgbọ́n àwọn aṣièrè, wọn ò sì ẹ̀ fẹ́ gbọ́ ti Jésù. Àwọn ò fẹ́ fi èrò ọkàn tí wọ́n fẹ́ fi sọ́dọ̀ Jésù. Àwọn ọlọ́gbọ́n, àwọn fi Jésù sí olórí èrò wọn. Kán tó gbégbèsè, kán tó ṣèpinnu, kán tó sọ pé tó nǹkan báyìí ni mo fẹ́ ṣe, àwọn ń gbé ọ̀rọ̀ Jésù Kristi, wọ́n ń gbé yẹ̀wò, ṣé yìí bọ́rọ̀ Ọlọ́run mu? Àwọn ọlọ́gbọ́n nìyẹn. Ṣùgbọ́n àwọn aṣiwèrè, gbogbo tó bá ti wá sínú ọkàn wọn, èrò kan lè wá fún wọn wípé bóyá kán lọ gbé májèlé jẹ. Nígbà tí wọ́n bá ro gbogbo tó ṣẹlẹ̀ tó yí wọn ká, ẹ lọ gbé májèlé jẹ, ohun yẹn á máa fọ́ sí wọn, á dàbí ẹni pé òun Ọlọ́run pé à kó o lè lọ sinmi káyé, kó o lè lọ, láì mọ̀ wípé ṣẹ̀ṣẹ̀ ń lọ sínú ìṣẹ́ oró àti wàhálà ni. Gbogbo èrò tó gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run, àwa ń sọ̀ wọ́n kalẹ̀. Kí ló dé tó jẹ́ pé kì í ṣe èrò àwọn oṣó, èrò àwọn àjẹ́, àwa ọmọ Ọlọ́run pàápàá, èrò wa, èrò ọkàn wa, èrò ọkàn rẹ o gbọ́dọ̀ sọ̀kalẹ̀ níwájú Kristi. Mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan pé àwọn èrò kan ń bẹ tó yẹ pé a ní láti mú wọn wá sí ìtẹríba. Kí nìdí ẹ̀? Á dàbí ohun tí àwọn olóyìnbó tàbí àwọn elétò ààbò tí wọ́n máa ń pè ní law enforcement. Èyí ni pé à ń fi agbára, à ń fi láti mú wọn kán pa òfin, kán ṣe nǹkan kan. So àwọn àkókò kan ń bẹ tó yẹ pé tẹ́ ẹ bá rọ́ ọlọ́pàá ní ìsìn, àwọn ọlọ́pàá ní ìsìn, law enforcement agent ni wọ́n. Àwọn tí wọ́n mú wa ṣe kí ni o, ká pa òfin mọ́ ni wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, àwọn nǹkan kan náà wà bá ń tọ́ ẹ pé àwa èèyàn Ọlọ́run, àwa àránṣẹ́ Ọlọ́run là á mú kí àwọn èrò yẹn kàn tẹríba. Àwọn èrò yẹn wà, ó ṣeé ṣe kí n má lè débẹ̀ ní ìrọ̀lẹ́ yìí nítorí àkókò wa. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kó o mọ̀. Púpọ̀ làwọn nǹkan tó yẹ kán tẹríba, wọn ò ní fẹ́ tẹríba pẹ̀lú ìrọ̀rùn, torí wípé ojú bọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èpò ọ́. Bó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ tẹríba fófin, wọn è fẹ́ tẹríba fáṣẹ ìjọba. Ṣùgbọ́n nígbà táwọn ọlọ́pàá bá kọwọ́ bọ̀ ọ́, táwọn ọlọ́pàá tí wọ́n bá ṣe ọ̀fẹ́ ọkọ̀ o, ní tí wọ́n fẹ́ kó o ṣe, ọ̀rọ̀ Ọlọ́run kọ̀rọ̀ Ọlọ́run, ó fẹ́ ṣe kí ni o, ó fẹ́ ṣe ni. Irú ẹ̀ náà wà. Irú ẹ̀ náà wà. Ìwé Róòmù orí 1. Mò ń kíyèsí, mò ń ṣàlàyé fún wa wípé àwọn ọlọ́gbọ́n wọ́n ń fi Jésù, wọ́n ń fi sínú èrò wọn nísinsìnyí. Èyí tó sì jẹ́ wípé nípa fífi Jésù sínú èrò wọn, wọ́n ní ìrètí ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n àwọn tí wọ́n kọ̀ láti ní ìmọ̀ Ọlọ́run ní èrò tiwọn, Ọlọ́run yọ̀ǹda wọn fún ìyè ríra. Ohun tó wà nínú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ ìkọkànléní ẹsẹ̀ 28, Róòmù orí 1 ẹsẹ̀ 28. Ó nítorí pé wọ́n kọ̀ láti ní ìmọ̀ Ọlọ́run. Bá a bá sọ̀rọ̀ Ọlọ́run, àwọn kan pé tinú tiwọn làwọn fẹ́ ṣe. Ọlọ́run náà yà fi hàn lẹ̀. Ọlọ́run yẹn fi túláàsì mú yàn. Ayé tá a wà yìí, ayé lọ ṣèfẹ́ nú ẹni. Ṣé bọ́lọ́run ti fìfẹ́ rẹ̀ hàn fún ọ? Tó o bá pinnu pé ò ní, nígbà tó o bá pinnu pé àwa chọ́ọ̀chì ní ìsìn, kò sọ́lọ́pàá kan tó fẹ́ mú wa. Wọ́n sì ẹ̀ máa ń sọ wọ́n ní kò sí jà ní chọ́ọ̀chì. Ṣàdúrà ń sàmí sórí ọ̀fẹ́ ń jáde. Bọ́ọ̀bá wá náà, kò sẹ́nì kankan tó fẹ́ mú ọ, kò sọ́lọ́pàá kan tó fẹ́ mú ọ, ṣùgbọ́n má gbàgbé pé gbogbo ẹ̀ náà ní ń wọnú rẹ́kọ́ọ̀dù Ọlọ́run. Gbogbo ẹ̀ ní ń wọnú rẹ́kọ́ọ̀dù Ọlọ́run. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Èyí sì ń ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ búburú òjijì Láì nírètí sí àwọn tó yẹ pé wọ́n sí ọkàn wọn lé, wọ́n kọ̀ láti ní èrò Ọlọ́run nímọ̀ wọn, èrò wọn tó yẹ kán gbé kalẹ̀ níwájú Ọlọ́run, kọ́lọ́run tún èrò tiwọn, èrò tí ọ̀dà yẹn kọ́lọ́run kó tún ṣe, kán wò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan báyìí ni kọ́lọ́run wá tọ́ wọn, kán pinnu láti tẹ̀ sí ìtọ́ni tọlọ́run yẹn kí ìyípadà tó dáa kó lè dé báyé wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n kọ̀, tí wọ́n ṣe ẹ̀fẹ́ gbọ́ tọlọ́run, Ọlọ́run náà pa wọ́n tì. Èrò tiwọn tí wọ́n fẹ́ ṣe yẹn, Ọlọ́run náà wá pé ẹ lọ ṣe. Ṣé bẹ́ẹ̀ fẹ́ ọ̀dọ̀ ọ̀rọ̀ wọn dàbí adìẹ òròmọdìẹ tó lòun lọ sísàlẹ̀ àtàn, tí ìyá ẹ̀ wá ń pè pé kó máa bọ̀, tó ní àfikún wọn lọ sàlẹ̀ àtàn. Ńgbà bá lọ sàlẹ̀ àtàn, àṣà kúkú mẹ́ńbẹ́ tí ó gbé. Ńgbà bá gbé tó bọ́ sọ́wọ́ àṣà, aládìẹ sọ́jẹ̀bi, aládìẹ òkúkú jẹ̀bi. Ọlọ́run ò lè jẹ̀bi ẹ, Ọlọ́run ò lè jẹ̀bi rẹ. Kọ́ ọ má bàa di ẹni tí ó wí pé àìrú ayé kí ni mo wá yìí. Sọ àwọn èrò rẹ kalẹ̀. Kí làwọn èrò inú rẹ? Bí èrò rẹ ṣe rí sọ́lọ́run, bẹ́ẹ̀ náà ló ṣe ń sìn, bẹ́ẹ̀ náà ló ṣe ń sìn. Ibi èrò rẹ sì bá ọ dé, ibẹ̀ náà lọ wà yìí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí àwọn èrò tó ti ń rò látẹ̀yìn wá tó bá gbé ọ dé gbèdéke yìí, bó o lọ́jọ́ iwájú ẹ fẹ́ rí? Kí ló dé tó tètè ṣàtúnṣe ń sìn? Ó ní àwa sì ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tó gbé ara wọn ga sí ìmọ̀ Ọlọ́run. Kókó ẹlẹ́ẹ̀kẹta, agbára láti pàdé alágbára. Ẹ ké hallelujah. Ọ̀nà mìíràn tó leléyìí, mo ti ṣàlàyé fún wa ní ìsìn wípé ọ̀pọ̀lọpọ̀ làwọn èrò tí kò ní fẹ́ tẹríba fọ́lọ́run, tó ẹ pé àwa la gbọ́dọ̀ mú akán tẹríba. Jọjẹ́ mọ̀ pé ogun àìsàn, ogun àìní, ogun wàhálà, ogun ìdààmú tí ń bá yí ẹ wọ̀ yá jà, jọjẹ́ mọ̀ pé kò ní fẹ́ lọ láì jẹ́ pé ó rí agbára kan tó ju tiẹ̀ lọ. Ẹ ké hallelujah o. Irú àwọn yẹn a gbọ́dọ̀ mú kí wọ́n tẹríba fún Kristi ni. Àwọn ò ní fẹ́ gbà lẹ́rọ̀. Wọn ò ní fẹ́ gbà lẹ́rọ̀. Ayé agbára láyé tá a wà yìí, tí a sì gbọ́dọ̀ di ìhámọ́ra ogun titi ẹ̀mí gẹ́gẹ́ bí ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 sí 18 gẹ́gẹ́ bí ó ṣe sọ fún wa. Ṣùgbọ́n ká tó lọ sínú ìwé Éfésù yẹn, ẹ̀gbọ́n tí Jésù Olúwa sọ nínú ìwé Matthew, á dúró síbi tí aago tó bá ti lù, á dúró síbẹ̀. Á wo ẹsẹ̀ 29 ìwé Matthew orí 12. Ó sọ pé, tàbí ẹnìkan yóò ti ṣe wọ ilé alágbára lọ kí ó sì kó o lé ẹrù, bí kò ṣe pé ó kọ́ di alágbára náà, nígbà náà ni yóò sì kó o ní ilé. Ẹ lè lọ pé bóyá ẹ fẹ́ di alágbára nígbèkùn. Àwọn ẹ̀mí àìrí tó ń yọ ayé ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, agbára náà la gbọ́dọ̀ fi ṣe kí ni o, la gbọ́dọ̀ fi pàdé wọn. Now, ẹ kíyèsí nǹkan kan nínú ọ̀rọ̀ Jésù Olúwa. Ẹ já wo ìwé Matthew yẹn, ẹ já padà sí orí 10 ìwé Matthew. Ẹgbọ́n tí Jésù Olúwa sọ ń bẹ o. Ẹgbọ́n tí Jésù Olúwa sọ ní orí 10 ìwé Matthew, ẹ já wo ẹsẹ̀ 8. Ẹgbọ́n tí Jésù Olúwa wí ní ẹsẹ̀ 8. Ó ní ẹ máa ṣe dídá ara fún wọn. Ẹ má ti jẹ́ nǹkan ẹsẹ̀ 8 yẹn, ẹ jẹ́ nǹkan láti ẹsẹ̀ 6 kí n ka ìkeje àti ìkẹjọ yẹn. Ó ní ṣùgbọ́n ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Mo wá tún ẹsẹ̀ 8 yẹn kà ń sìn. Ó ní ẹ máa ṣe dídá ara fún àwọn ọlọ́kùnrùn, ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́, ẹ sì jí àwọn òkú dìde, kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Ọ̀fẹ́ ni ẹ̀yin gbà á, ọ̀fẹ́ ni kí ẹ fi fúnni. Ẹ kí hallelujah. Agbọ́dàn míì òun la tó dé yìí o. Mo ti ń ṣàlàyé bọ̀ pé àwọn agbára kan ń bẹ tàbí pé àwọn ibi gíga kan ń bẹ tí wọn ò ní fẹ́ tẹríba. A ní láti mú wọn tẹríba ni. Agbára tí mú kí wọ́n tẹríba yẹn, Jésù ti yọ̀ǹda ẹ̀ fún wa.
Ẹ tó ẹsẹ̀ ìkẹfà orí ìkẹwàá ìwé Mátíù yẹn kà. Ó ní ṣùgbọ́n ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Now, àwa lọ sẹ́sẹ̀ kẹjọ. Ó ní ẹ máa ṣe dídá ara fún àwọn ọlọ́kùnrùn. Ẹ ké hallelujah. Iṣẹ́ tí Jésù gbé lé mi lọ́wọ́ ni. Iṣẹ́ tí Jésù gbé lé ọ lọ́wọ́ ni pé ká ṣe dídá ara aláìsàn. Ẹ dákun, ọ̀dọ̀ Ọlọ́run lè àìsàn ti wá. Ọ̀dọ̀ Ọlọ́run lè ìbànújẹ́ ti wá. Kì í sọ̀dọ̀ Ọlọ́run. Now, ẹ gbọ́ o. Ó ní ẹ ṣe dídá ara aláìsàn. Ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́. Ọlọ́run ló mú káwọn adẹ́tẹ̀ kí wọ́n da adẹ́tẹ̀ àbí? Ó ní ẹ jí àwọn òkú dìde. Àwọn òkú tí Jésù ní ẹ jí dìde ń bẹ̀ yẹn, àwọn tí ayé pa tọ́ta pa, àwọn tí ogun ọ̀run àpáàdì tí ò fẹ́ kí wọ́n lu ọjọ́ wọn pé lókè pẹ̀, àwọn yẹn ni Bíbélì ń sọ. Ṣùgbọ́n ṣé ẹ lérò wípé ohun tí Jésù sọ yẹn, ọ̀rọ̀ Jésù yẹn, ẹsẹ̀ Bíbélì yìí kò sí nínú Bíbélì mọ́? Mò ń bi wá léèrè. Mo ní sí ò sínú Bíbélì mọ́? Ọ̀dà kò ṣiṣẹ́ mọ́ ńgbà náà. Tó bá wá ṣiṣẹ́, a jẹ́ pé tí ọ̀rọ̀ Jésù yìí bá ń ṣiṣẹ́, èmi àti ẹ náà nílò agbára kan tá a fi lè ṣe nǹkan yìí. Ṣé wọ́n lè lé ẹ̀mí èṣù jáde? Ẹ̀hẹ́n. O lè jókòó dìde? Ẹ̀hẹ́n. Ṣé o lè wo aláìsàn sàn? Ó sì ní ẹ lọ, ẹ lọ máa wò wọ́n sàn. Ókè, ṣé ọwọ́ lásán lèèyàn fi gbé aláìsàn lọ́kàn gbé dìde? Kò ń ṣe bẹ́ẹ̀. Ìdí ibi tá a fi ń ṣe pé agbára láti pàdé alágbára. Ìyẹn ní ẹsẹ̀ 29 orí 12 yẹn ń sọ wípé ta lọkùnrin náà tó fẹ́ lọ pàdé alágbára tí ò ní ṣe kíni, tí ò ní kọ́kọ́ dènà. Ó túmọ̀ sí pé mi àti yín, àwa náà nílò láti súnmọ́ Ọlọ́run lẹ́sẹ̀ kan sí ju bá a ṣe súnmọ́ lọ, kó bàa lè jẹ́ wípé àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe yẹn gangan yóò lè ṣeé ṣe fún wa. Èrò èṣù ó ní láti mú kéèyàn wà ní ipò ìkúrẹ̀tẹ̀ títí dọjọ́ kú ẹ̀. Àìsàn ẹlòmíà gbé nínú àìsàn títí títí títí. Èrò èṣù ni kó kú sínú àìsàn, kì í ṣèrò tọlọ́run, kì í ṣèrò tọlọ́run. Èrò èṣù ní kéèyàn wà ní ipò ìbànújẹ́, ipò àìláyọ̀ títí dọjọ́ kú ẹ̀, kì í ṣèrò tọlọ́run. Má gba kámú àlùsì, má gba kámú ìyà, kì í ṣèrò tọlọ́run, kì í ṣèpinnu tọlọ́run, kì í ṣèpinnu tọlọ́run. A ní láti mú iṣẹ́ tí Jésù tó fi lé a lọ́wọ́, a ní láti mú ṣe. Tá a bá wá ní láti ṣe yẹn, ó túmọ̀ sí wípé a wá padà sínú ìwé Éfésù yẹn, ibẹ̀ yẹn láti dúró. Tó bá di ọjọ́ mìíràn, a máa tẹ̀síwájú nínú ìwé Éfésù yẹn. Bóyá nítorí àkókò, ká dúró níbí nírọ̀lẹ́ yìí. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ dúró sí, òun náà ni pé kó o tó lè sọ pé o tẹrí ẹnìkan ba, àṣepọ̀ lágbàá jùlọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ àtẹnìkan ẹ̀ jọ ń jà, kó o tó lè dá ẹnì yẹn, àṣepọ̀ lágbàá jùlọ ni. Nítorí náà, Bíbélì wípé ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Sọ wá lágbára ọ̀hún báyìí, kí ló dé tó ní díjú ẹ kó o gbàdúrà? Agbede méjì ni ẹ̀kọ́ wa ló pín sí lásàálẹ̀ yìí. Alákọ̀ọ́kọ́ ni wípé àwọn èrò tinú ẹ gangan kọ́kọ́ sọ̀kalẹ̀. Now, àwọn èrò kan náà wá ń bẹ tá a sọ̀kalẹ̀, àwọn èrò búburú, àwọn èrò ẹ̀ṣẹ̀, ogun ọ̀run àpáàdì, ogun ẹ̀míkẹ́mí tí ń ṣiṣẹ́ nínú ayé àwọn kan tó ń rí yẹn, agbára òkùnkùn kan ní. A ní láti sọ wọ́n kalẹ̀, a ní láti sọ wọ́n kalẹ̀. À ń fi agbára pàdé agbára wọn. Ṣé bí àwọn pera wọn ní nǹkan kan? Pẹ̀lú agbára Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ̀ lẹ́yìn tiwa, àwa ó dojúkogun yẹn, a ó dẹ̀ borí wọn. Sọ pé Olúwa, mo wá síwájú rẹ lásàálẹ̀ yìí. Gbogbo èrò gíga, gbogbo tó ń gbéra rẹ̀ ga síwọ Ọlọ́run nínú ọkàn mi, mo sọ wọ́n kalẹ̀ níwájú rẹ. Olúwa, gbà mí, ṣàánú fún mi. Kí làwọn ohun gíga èyí tó ń gbéra rẹ̀ ga símọ́ Ọlọ́run nínú ọkàn rẹ? Tó o bá fẹ́ jẹ́ ẹnìkan èyí tó yẹ pé ọ̀rọ̀ rẹ yóò yọrí sáyọ̀, o ní láti sọ gbogbo èrò tó ń gbéra rẹ̀ ga, o ní láti sọ kalẹ̀ níwájú Kristi. Bí a ṣe mú àwọn Ibi gíga tá à ń mú wọn wá sí ìtẹríba fún Kristi, òun nìyẹn. Àwọn ibi gíga òkùnkùn, àwọn kan wọ́n fẹ́ kẹ́ lòmíì, wọ́n fẹ́ kán wà nírú ipò ìkúrẹ̀tẹ̀, ipò ìbànújẹ́, ipò tí ọ̀dà tí wọ́n wà títí dọjọ́ ọkú wọn. No, kò rí bẹ́ẹ̀. So, àwa dúró gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá tàbí àwọn agbófinró, bí wọ́n ṣe máa ń mú káwọn aráàlú kán ṣe nǹkan tíjọba fẹ́. So àwa náà wà nínú ìjọba ti bàbá wa, nínú ìjọba Ọlọ́run, nínú ìjọba ti Kristi làwa náà wà. Gbogbo agbára tó yàtọ̀ sí tọlọ́run Olódùmarè, àwa ní láti tẹ̀ wọ́n lórí ba, láti mú wọn jẹ́ kí wọ́n tẹríba fún Kristi. Gbogbo ẹ̀mí àìsàn nínú ayé rẹ, ó gbọ́dọ̀ tẹríba. Ẹ̀mí àìgbọràn nínú ayé rẹ gbọ́dọ̀ tẹríba fún Kristi. Ẹ̀mí ìfẹ́ inú mi ni wọ́n ṣe. Olórin kan ní inú burúkú ògùn òsì, inú burúkú ògùn òsì ni. Bóyáwọ̀ náà ní ẹ̀mí tinú mi ni wọ́n ṣe, èyí tí máa ba ayé èèyàn jẹ́. Ẹ̀ ọjọ́ iwájú rẹ, ewu wà ń bẹ̀. Mo fẹ́ kó bá Ọlọ́run sọ.